Títí dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí, ó ní àwọn gbajúmọ̀ òṣèré tíátà ni wọ́n sì ń kí ọ̀kan lára wọn, ìyún Haulat Ayọ̀nimọ̀fẹ́, tó jẹ́ gbajúmọ̀ òṣèrébìnrin tíátà Yorùbá, wípé Ọlọ́run yóò fòfò rẹ̀ mí o, kò sì ní rí irú ìṣẹ̀lẹ̀ náà mọ́. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí Haulat Ayọ̀nimọ̀fẹ́ tí wọ́n fi ń kí i? Ó mà ní bí àwọn adigunjalè wọ́n ṣe já ọmọbìnrin náà lólè lójúmọmọ lójú táyé ibi táwọn èèyàn wà, tó sì ní ẹnikẹ́ni kò dá sí i. Nígbà tí Haulat Ayọ̀nimọ̀fẹ́ tó lọ ń pariwo ìṣẹ̀lẹ̀ náà sórí ẹ̀rọ ayélujára ló jẹ́ kó di mọ̀ pé agbègbè kan tí wọ́n ń pè lágbègbè Ògùdù lọ́nà Ọjọ́ta ní ìpínlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ọmọbìnrin ní níṣe lòun wà lórí títì tóun dúró láti máa lọ síbì kan àti láti wọ mọ́tò, ṣùgbọ́n tó ní lójijì làwọn ọmọ burúkú náà iná máa ya bo òun, tó sì ní wọ́n fagídí já ìlẹ̀kẹ̀ iyùn ọrùn, iyùn necklace tó lówó ńlá tóun gbé sí ọrùn, wọ́n fagídí já, wọ́n sì mú sá lọ. Haulat Ayọ̀nimọ̀fẹ́ wá ní tó tiẹ̀ wá dùn jù ni pé kì í ṣe pé kò sẹ́nikẹ́ni ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, ó lójú títì ní ojú táyé ní ọ̀pọ̀ èrò ló sì wà ń bẹ̀. Ó ní ṣùgbọ́n níṣẹ́ náà kàn ń wò òun báyìí tí wọ́n tiẹ̀ ń ṣe bíi pé nǹkan tó ń ṣe fóun bí ìgbà pé tíátà náà ń ṣe tí kì í ṣe nǹkan tí ó ń ṣẹlẹ̀ lójú ayé. Haulat Ayọ̀nimọ̀fẹ́ ní ọ̀rọ̀ yìí dùn òun gidigidi, ó sì pa òun lẹ́kún nítorí pé àwọn adigunjalè náà wọ́n tún ṣe òun léṣe ní ọrùn. Gbàrà tí Haulat Ayọ̀nimọ̀fẹ́ kọ̀rọ̀ yìí láwọn gbajúmọ̀ òṣèré tíátà ẹgbẹ́ bíi Yomi Fábíyì, àwọn bíi Fúnkẹ́ Ẹtì àti ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tíátà iná tí ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí lórí ẹ̀rọ ayélujára Instagram tó ti kéde ẹ̀ wípé Ọlọ́run ọba yóò máa dáàbò bò ó, bẹ́ẹ̀ náà ní kóun fún rẹ̀ kó máa ṣọ́ra o. Kódà àwọn míì ń béèrè pé àá ṣèbó láwọn èèyàn wà ń bẹ̀ ní báwo wá ló ṣe ṣẹlẹ̀ táwọn èèyàn ò dá sí tí wọ́n sì ráwọn adigunjalè náà mú. Ṣùgbọ́n tí Haulat Ayọ̀nimọ̀fẹ́, gbajúmọ̀ òṣèré tíátà alẹ́ Yorùbá, tó jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ó dùn gidigidi nítorí pé yàtọ̀ sí pé iyùn ọrùn olówó iyebíye òun ni wọ́n gbé sá lọ, wọ́n tún ṣe òun léṣe.